Kó ìrẹ̀wẹ̀sì bá onígbàgbọ́? A lè gba Bíbélì láti dáhùn ìbéèrè yìí fún wa, nítorí pé nínú òwe afúrúgbìn, Jésù Kristi ó ti mẹ́nu bà ìdáhùn ìbéèrè tí à ń béèrè yìí. Tá bá wo inú ìwé Mátíù orí 13, Bíbélì sọ nǹkan fún wa níbẹ̀ tó ṣe pàtàkì nínú òwe afúrúgbìn. Ọ̀pọ̀lọpọ̀ wa tá ti jẹ́ Kìrìsìtẹ́nì tipẹ́, a mọ̀ nípa òwe afúrúgbìn. Bíbélì sọ fún wa wípé afúrúgbìn ó lọ fúrúgbìn. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn kan wà tó jẹ́ pé wọ́n bọ́ sí àárín ẹ̀gún, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n bọ́ sí orí àpáta, àwọn kan sì wà tó jẹ́ pé wọ́n bọ́ sí ilẹ̀ rere. A sì rí i pé nínú oríṣiríṣi ipò tí àwọn irúgbìn yẹn wà lẹ́yìn ìgbà tí afúrúgbìn fúrúgbìn, a ó rí wípé ipò kan péré ni ipò tó dá ń bẹ̀ yẹn ni pé àwọn tó bọ́ sórí ilẹ̀ rere. Jésù wá sọ fún wa nípa pàápàá jùlọ èyí tó bọ́ sí àárín ẹ̀gún. Ìyẹn gangan òun ló ní í ṣe pẹ̀lú ìbéèrè tí à ń béèrè yìí, nítorí pé nínú ìbéèrè yìí à ń sọ wípé kí ni àwọn nǹkan tó máa ń kó ìrẹ̀wẹ̀sì bá onígbàgbọ́. A sì rí i pé ìrẹ̀wẹ̀sì yìí iṣẹ́ èṣù ni, kò ń ṣiṣẹ́ Ọlọ́run, nítorí wípé níwọ̀n ìgbà tá a bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo làálàá àti akitiyan tí Sàtánì máa ń ṣe, òun náà ni wípé ká má lè jèrè ọ̀rọ̀ yẹn. Ìyẹn ni wípé kí ọ̀rọ̀ Ọlọ́run kó má lè so èso rere nínú ayé wa, kó má lè so èso lọ́pọ̀lọpọ̀ tí Ọlọ́run fẹ́ kó so. Ìyẹn náà ni ohun kan tí Sàtánì máa ń ṣe. Ohun Sàtánì, òun ló jẹ́ èròǹgbà àti ìpinnu Sàtánì nínú ayé onígbàgbọ́. Nítorí náà, nǹkan tí Sàtánì máa ń ṣe ni wípé á gbé oríṣiríṣi àwọn ìdènà wá sí wa lọ́nà láti rí wípé òun mú ìrẹ̀wẹ̀sì wá sí wa lọ́kàn, débi wípé a ò ní ní agbára àti okun láti dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run àti láti dúró ṣinṣin nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká wo òwe afúrúgbìn yẹn, pàápàá jùlọ nínú ìwé Matthew. Òwe afúrúgbìn yẹn, ọ̀nà bíi mẹ́ta la kọ sí. Matthew kọ sílẹ̀, Mark náà kọ sílẹ̀ ní Mark orí 4, a sì rí pé Luke náà kọ sílẹ̀ ní Luke orí 8. Ṣùgbọ́n a ní àǹfààní, ààyè ò gbà wá láti ka gbogbo ẹ̀ báyìí, ṣùgbọ́n a kà tí Matthew yẹn, a kà bí ẹsẹ̀ bíi mélòó kan nínú Matthew yẹn. Tá bá kàwé Matthew orí 13 ẹsẹ̀ 22, ó sọ nǹkan fún wa tó ṣe pàtàkì. Ó ní èyí pẹ̀lú tí ó gba irúgbìn sáàárín ẹ̀gún ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Ó ní àníyàn ayé yìí àti ìtànjẹ ọrọ̀, ó sì fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso. A rí nǹkan tó máa ń fà á tí ọ̀rọ̀ Ọlọ́run ò fi lè ní èso nínú ayé ènìyàn nìyẹn. Ó sọ, ó ní pé àníyàn ayé yìí, ó wá sọ wípé ó ní pé àti ìtànjẹ ọrọ̀. A rí wípé nǹkan tí Sàtánì máa ń lò, kò ń lo nǹkan tí ó dàbí ẹ̀ṣẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti rí i pé òun gba ọ̀rọ̀ tá a ti gbọ́ pé òun gbà kúrò ní ọkàn wa. A rí i pé tó bá yẹ pé ó wá, èmi tiẹ̀ máa ń sọ wípé tó bá yẹ pé èṣù ó máa ń farahàn bí èṣù ni, kò sẹ́nikẹ́ni tí ó máa ṣubú sínú ìdánwò, nítorí pé a ó ti mọ̀ pé èṣù lélẹ́yìí, nítorí pé ó ti gbé lérí, ó ti kọ́ síwájú pé èmi lélẹ́yìí o, Sàtánì ni mí o. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, kò sí ẹnikẹ́ni tí ó ṣubú sínú ìdánwò. Ṣùgbọ́n kò ń wá bí èṣù, àti pé àwọn nǹkan tí ó máa ń mú ìrẹ̀wẹ̀sì wá yìí, àwọn náà kì í wá bí ẹ̀ṣẹ̀. Wọ́n máa ń wá bí àwọn nǹkan tó jẹ́ wípé ó jẹ́ nǹkan tó jẹ́ wípé nǹkan tó yẹ kéèyàn máa ṣe ni, tó yẹ pé nǹkan tí gbogbo ẹ̀dá ń ṣe ni, tó sì jẹ́ wípé nǹkan tí ò fa ẹ̀ṣẹ̀ dání ni. Ìyẹn ni wípé nínú àjẹ àmú àti àníyàn ayé yìí, ibẹ̀ ni Sàtánì máa ń gbà wọlé ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Á rí i pé nígbà tí ẹni tá à ń sọ yìí, ẹni tó gbọ́ ọ̀rọ̀ yìí, tó gbọ́ ọ̀rọ̀ sáàrin ẹ̀gún, nígbà tí ẹni yẹn gbọ́ ọ̀rọ̀ tó gba irúgbìn sáàrin ẹ̀gún yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé Bíbélì sọ fún wa wípé àníyàn ayé yìí ó ní ṣe pẹ̀lú àjẹ àmú, ìṣẹ́gun lórí ọ̀tá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ọ̀pọ̀lọpọ̀ ń bá káàkiri lónìí, tó sì jẹ́ wípé kò jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó ní èso nínú ayé. Ó ní wípé àwọn nǹkan wọ̀nyí, kí ni nǹkan tí ó ṣe o? Ó ní wípé ó ní ìtànjẹ ọrọ̀. Kò sọ wípé ọrọ̀, nítorí pé kò ń ṣe pé Ọlọ́run ò fẹ́ ká lọ́rọ̀, ṣùgbọ́n ìtànjẹ ọrọ̀ ní nǹkan tó ń sọ nígbà yẹn ni pé ó ní bí ọrọ̀ ṣe máa ń tan ènìyàn débi wípé á mú ọkàn ènìyàn kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run, á mú ọkàn ènìyàn kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kò ní jẹ́ kí èèyàn kọbi ara sí ṣíṣe ọ̀rọ̀ Ọlọ́run, kò ní jẹ́ kí èèyàn kọbi ara sí àdúrà, kò ní jẹ́ kí èèyàn kọbi ara sí ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run àti mímú ọ̀rọ̀ Ọlọ́run lọ sínú ìṣe. Nítorí pé àwọn nǹkan mẹ́ta yẹn ó ṣe pàtàkì tá a bá fẹ́ máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí onígbàgbọ́ tí ó jẹ́ pé yóò dúró tiiri nínú ìfẹ́ Ọlọ́run, tí ó sì dúró ṣinṣin nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn nǹkan mẹ́ta yẹn ṣe pàtàkì: àdúrà, Ní nǹkan kìíní, nǹkan kejì tí mo sọ òun náà ni pé kéèyàn máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, àti nǹkan kẹta òun ni wípé kéèyàn máa mú ọ̀rọ̀ Ọlọ́run lọ sínú ìṣe. A rí pé tí Sàtánì bá ti lè gba nǹkan kan yọ ní ọ̀nà mẹ́ta, ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, a rí wípé a lè gbé ìrẹ̀wẹ̀sì wá sí ọkàn ènìyàn. Nítorí náà ní Bíbélì sọ fún wa pé ó ní èyí tí a gbà, ó ní pé kí á dì í mú ṣinṣin. Ìdí ẹ̀ tó sọ pé ká dì í mú ṣinṣin òun ni wípé nítorí pé Sàtánì ń dúró. Tá a bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí, Sàtánì ń dúró láti rí i pé òun gbà kúrò lọ́kàn wa nípa fífi àníyàn ayé àti ìtànjẹ ọ̀rọ̀, nípa fífi wọ́n sí wa lọ́kàn débi wípé a ò tiẹ̀ ní ráàyè jọ nǹkan tó ẹni tó jọ ọ̀rọ̀ Bíbélì tàbí nǹkan tó jọ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Fún ìbéèrè, tí ẹ bá fẹ́ràn láti máa gba ìdánilẹ́kọ̀ọ́ olójoojúmọ́, Bíbélì àjùmọ̀kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn láti ràn wá lọ́wọ́, ẹ ránṣẹ́ sí wa lórí aago 07025171024, 07025171024. Ẹ tún lè darapọ̀ lórí WhatsApp group wa nípa pípè sórí aago 07025171024.